Àwọn ní bàbá ń fẹ́ o, àwọn ní. Àwọn ní bàbá ń fẹ́ o, àwọn ní. Àwọn tó kọ́ ilé wọn sórí àpáta Jésù. Àwọn ní bàbá ń fẹ́ o, àwọn ní. Àwọn ní bàbá ń fẹ́ o, àwọn ní. Àwọn ní bàbá ń fẹ́ o, àwọn ní. Àwọn tó kọ́ ilé wọn sórí àpáta Jésù. Àwọn ní bàbá fẹ́ o, àwọn ní. Àwọn bíi Pítà o, àwọn ní. Àwọn bíi Énọ́kù o, àwọn ní. Àwọn tó kọ́ ilé wọn sórí àpáta Jésù. Àwọn ní bàbá fẹ́ o, àwọn ní. Àwọn ní bàbá fẹ́ o, àwọn ní. Àwọn ní bàbá fẹ́ o, àwọn ní. Àwọn tó kọ́ ilé wọn sórí àpáta Jésù. Àwọn ní bàbá fẹ́ o, àwọn ní. Bàtí Gòláyà ti pẹ̀gàn Dáfídì, kò mọ̀ ogun Ọlọ́run ló ń pè níjà. Èṣù wí ní ti ọkàn mi pé ìrànlọ́wọ́ kò sí fún mi. Ṣùgbọ́n mo mọ̀, mo mọ̀ ọba tó gbèjà mi ojú wọn. Mo mọ̀ ọba tó gbèjà mi ojú wọn. Kìnìún dìde, ìkókò dìde, wọ́n dẹ́rù bọkàn mi lórí asán. Ẹ̀rù kò bà mí, mo mọ̀ ọba tó gbèjà mi ojú wọn. Ọba tó gbèjà Èsíkáyà tó pàṣẹ Sẹnakérúbù àgbèmí níjà. Mo mọ̀ ọba tó gbèjà mi ojú wọn. Mo mọ̀ ọba tó gbèjà mi ojú wọn. Kìnìún Júdà, gbogbo Dáfídì tí a bí ní Jùdíà ń bá mi gbé. Ẹ̀rù kò bà mí.
Ó jẹ́ ìpinnu àti májẹ̀mú fún gbogbo àwọn ọmọ ìjọ Ọlọ́run jùlọ ní orí òkè The Liberty Cherubim and Seraphim Church of Christ, orí òkè Àlùyọ. Ẹ̀sìn yìí jẹ́ ẹ̀sìn ìdásílẹ̀. Àkórè ẹ̀sìn náà dẹ̀ sọ wípé èmi ti yàn ọ́, èmi kì yóò ta ọ́ nù. Àwọn kan tí Ọlọ́run bá yàn nítòótọ́, Olúwa kì í ta wọ́n nù. Àwọn ni ajogún ìyìnrere Ọlọ́run. Àwọn ẹni tí Ọlọ́run yàn, wọn kì í tijú láti gbàgbé lè bọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni wọn kò tijú láti báyà àti sùn jagun. Bíbélì sọ nígbà tí wọ́n bá wà nínú iná, ó lè mú Olúwa yóò wà pẹ̀lú wọn. Ó ní lẹ́yìn yìí, ó ní bí wọ́n bá ń sáré, ó ní àárẹ̀ kì yóò sì mú wọn. Ẹ̀tí táwọn ṣe yìí, ó jẹ́ ìtúsílẹ̀ àti ìgbàlà. Ìdí ẹ̀ ló mú kí àyè ọpẹ́ kó farahàn lónìí yìí. Àdẹ̀túndúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn kan, àwọn ènìyàn tí ó wá, tí wọ́n bá wá sí. Àdúrà tí àwa gbà gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run ni wípé níwòye àmọ́dún, a máa tún lóore ọ̀fẹ́ láti ṣe jù báyìí lọ. Oore ọ̀fẹ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run ó dẹ̀ máa wá ṣàlàbò lé gbogbo wa lórí. A ní rógun ìbànújẹ́ lórúkọ Jésù Olúwa wa. Orúkọ èmi ni Reverend Pastor Prophet Aluyo S.A. Tomoloju, aka Aluyo.
I appreciate God for what He has done in my life. I give a thanks to Almighty God because enemy thought I'm going to die, but today I'm alive and I have every reason to appreciate God. That is the purpose of my thanksgiving. After my House of Assembly election, I felt sick. Some people thought maybe the aftermath of election, but it's not. But today I'm alive and I appreciate God. And I have every reason to appreciate God, as I said, because God have done what human being cannot do in my life. It's really marvelous in my own side because at a point too, I almost lost hope on my recovery. But God just told me to continue reading Psalm 91 and Psalm 118 verse 17, which I lay emphasis on always, day and night, in the morning, afternoon, and in the evening. I continue reading that. That thing grow my hope and grow my faith that I will not die during the course of that sickness. But today I thank God and I will continue to appreciate God. Today will not be the last day of my appreciation. I will not be the end. I will continue to appreciate God till the end of all.
Wẹ́rà bá mi jà. Mo wo iṣẹ́ Jésù láyé, kò síbi tó lùgbà láyé fún ikú. Ọba